Ẹ káàbọ̀ sórí iléeṣẹ́ wa. Ọ̀dẹ̀ òdùnbí, ṣàlàáfíà la bá yín. Bẹ́ẹ̀ ni o, ẹ̀yin èèyàn wa, ó tún ti ṣẹlẹ̀. Àní kán pínlùú iṣẹ́, ẹ pínlùú iṣẹ́ kàlàáfíà lè jọba. Ṣèbí nǹkan tá à ń pariwo rèé, nǹkan tá à ń sọ rèé látẹnujọ́ ọjọ́ yìí, ṣùgbọ́n wọ́n lẹ́nu wá ń rùn. Ṣẹ́ẹ̀ náà ti rí nǹkan táwọn Fúlàní tó ń ṣe fáwọn Àmọ̀tẹ́kùn? Ṣé ẹ rí nǹkan táwọn Fúlàní ṣe fáwọn Àmọ̀tẹ́kùn, àwọn ẹni ẹlẹ́ni? Ok, ban open grazing, ẹni rọ́ ṣèbẹ́yìn náà ti rí. Tá bá ń pariwo pé ẹ jẹ́ kí Yorùbá Nation máa lọ, ó dàbí ìgbà pé àmọ́ nǹkan tá à ń sọ. Ṣèbẹ́yìn náà ti rí ń sìn, ṣẹ́yìn náà ń rí? My brother, my sister, no be small something. Ṣe bẹ́ẹ̀ rí nǹkan táwọn Fúlàní yìí tán ṣe fáwọn Àmọ̀tẹ́kùn? Wọ́n gún àwọn Àmọ̀tẹ́kùn yamayama. Àwọn èèyàn ò tí ì rí fídíò yẹn. Gbogbo ìtàn sọ fún wa pé wọ́n kàn rọra ṣe wọ́n lè ṣe. Ta ló sọ bẹ́ẹ̀? Wọ́n ó kù díẹ̀, wọ́n fẹ́ gba ẹ̀mí àwọn boys sẹ̀. Àwọn Fúlàní, wọ́n fẹ́ gba ẹ̀mí àwọn Àmọ̀tẹ́kùn. Àwọn kan ò tí ì gbọ́ story yẹn. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé àwọn Fúlàní, wọ́n mú ẹran wọn, wọ́n lọ jẹ oko àwọn èèyàn ní Oǹdó. Báwọn èèyàn yẹn ṣe pé àwọn Àmọ̀tẹ́kùn ni pé, ah, àwọn Fúlàní yìí, wọ́n tún ti bẹ̀rẹ̀ o, wọ́n tún ti bẹ̀rẹ̀ sí ní fi ẹran wọn jẹ oko. The next thing, báwọn Àmọ̀tẹ́kùn ṣe débẹ̀ nìyẹn o. Báwọn àwọn Àmọ̀tẹ́kùn ṣáà arrest àwọn màálù yìí. Bọ́n ṣe arrest àwọn màálù yẹn nìyẹn o. Màálù, ẹ guess nọ́mbà àwọn màálù yẹn: 120 cows. Ẹ lọ arrest first class citizen, 120 first class citizen. Ẹ ti gbàgbé pọ́n wọ́n sọ fún yín pé àwọn gangan ni first class citizen, pé màálù. Ìlú tí gbogbo yín ń pariwo wọ́n Nàìjíríà nìyẹn o. Ẹ ṣáà máa gbọ́ story yẹn. Bí àwọn Àmọ̀tẹ́kùn ṣe arrest 120 cows nìyẹn pé à ń gbé yín lọ sí headquarter wa. Kò ṣe police headquarter o, headquarter àwọn Àmọ̀tẹ́kùn ni wọ́n march àwọn 120 citizen lọ. Ah, well, mo tiẹ̀ like àwọn Àmọ̀tẹ́kùn, àwọn wọ́n ní courage. Ìwọ fẹ́ march a whole 120 citizen, o fẹ́ march wọn lọ sí, o lọ arrest wọn, o fẹ́ gbé wọn lọ sí àgọ́ yín lọ́hùn. Àwọn Fúlàní dẹ̀ máa wò yín. Ara kan tá à ń sọ lẹ̀ ṣe bá ti sọ pé ẹ pín ìlú yìí, ẹni ẹnu wa ń rùn, kò tiẹ̀ sí wàhálà. So bọ́ ṣe arrest àwọn ẹran yìí nìyẹn o. Ẹ̀yin lẹ lọ ń jẹ oko àbí? Kò sí wàhálà, à ń gbé lọ sí headquarter. The next thing, àwọn Fúlàní kẹ̀dẹ̀rẹ̀ àà gbà tí wọ́n ṣẹran rírọ̀ náà. Báwọn Fúlàní ṣe rí i pé wọ́n ti fẹ́ dé ibi agbede méjì ọ̀nà, báwọn Fúlàní ṣe wọ́n yẹ kọlu àwọn Àmọ̀tẹ́kùn nìyẹn o. Wọ́n tẹ̀ fẹ́ pa wọ́n, wọ́n fẹ́ pa wọ́n ni. Ọlá pa àwọn yẹn náà, wọ́n ó nìkan tán jẹ dáadáa, wọ́n jẹun dáadáa sára. Ó ti yé yín. Ẹ pín ìlú yìí kàlàáfíà lè jọba. Ẹni rọ awíwíwí asọsọsọ, ẹlẹ́nu wá ń rùn. Báwọn Fúlàní ṣe bẹ́ jáde láti inú igbó nìyẹn o. The next thing, ṣe kí ló yẹ káwọn Àmọ̀tẹ́kùn ṣe? Ṣèwọ́ yẹ káwọn Àmọ̀tẹ́kùn kán pa àwọn people yìí ni? Àwọn Àmọ̀tẹ́kùn, wọ́n wá yìnbọn sókè. Àwọn èèyàn gún yín, ẹ̀yìn yìnbọn sókè tó yẹ kẹ́ yìnbọn pa wọ́n dànù. Kọ́lọ̀ ń gbà wá nílùú yìí. Kí ló dé táwọn Àmọ̀tẹ́kùn ṣe pa àwọn people yìí? Because wọ́n ti mọ̀ pé àwọn ọ̀gá kan wà at the top, ọ̀gá at the top. Ẹ ṣàgbọ́n nǹkan tí governor Zamfara State sọ. Ó ní pé ibi tó sú òun dé, gbogbo àwọn táwọn ti mú tán ti confess pé àwọn pààyàn, gbogbo àwọn Fúlàní herdsmen táwọn ti mú tán pa tán surrender pé àwọn ti pààyàn. The next thing, gbà táwọn send wọn lọ sí court l'Abuja, the next thing, wọ́n ní àwọn kan wọ́n pera wọn ní politician pé kán free àwọn yẹn, ní kán free àwọn people yìí, àwọn people tí governor mú. Àwọn yẹn ní kán free wọn, pé kán jẹ́ kán máa lọ́ ń lọ wọn. Ṣẹ́yìn náà ń gbọ́? Lẹ́yìn tán ti confess páwọn làwọn pa báyìí, wọ́n ti pa báyìí. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn táwọn ọmọ Àmọ̀tẹ́kùn, nǹkan táwọn á rí nìyẹn. Kí ló tẹ̀ ṣe? Wọ́n á lọ yìnbọn sókè sódà á lè lé àwọn Fúlàní dànù, àwọn tó yẹ kẹ́ kìbọn bọ̀ nínú ẹyin ojú wọn, kẹ́ yọ ojú wọn dànù. Ṣèbí tán bá ríran lọ́mọ máa mọ̀ pé wọ́n máa mọ ibi táwọn èèyàn wà tán fẹ́ jí àwọn èèyàn gbé. Ara kan tá à ń sọ nìyẹn. Now, àwọn Àmọ̀tẹ́kùn wọ́n ṣáà yìnbọn sókè. Àwọn Fúlàní kẹ̀dẹ̀rẹ̀, àwọn yẹn ń ṣá wọn yamayama. Ah, ó mà ṣe o. Ah, fídíò yẹn ò ṣe fídíò tí yẹn lè wò, kò ń ṣe fídíò tí yẹn lè wò. Wọ́n ṣá wọn báyìí báyìí sọ̀rọ̀ báyìí, àwọn Àmọ̀tẹ́kùn tán ṣá wọn wà lọ́sípítù báyìí. Bẹ́ẹ̀ ni. Ah, àwọn Fúlàní wọ́n máa ṣá wọn, wọ́n máa dẹ̀ ṣá wọn people yìí. At the end of the day, kí ló ṣẹlẹ̀? Àwọn tí wọ́n fẹ́ gbé màálù lọ sí àgọ́ wọn, wọ́n wá di àwọn tó ń yìnbọn sókè. A ní ẹ pín ìlú yìí, divide this country, let peace reign so that everybody go go their separate ways. Wọ́n ní irọ́ sẹ̀, páwọn ò gbà, pé àwa la wà ń bẹ̀, àwa là ń rule. Ojoojúmọ́ dẹ̀ lọ́ fi ń pa àwọn ọmọ Yorùbá dànù. A ní ká má rule, a ti sọ láti ilẹ̀ náà. Wọ́n ní ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká wọ ilẹ̀kẹ̀ sí ìdí ọmọ ẹlòmíì. A dẹ̀ ti wá ṣe ẹ̀tọ́ wa, a ti fi ilẹ̀kẹ̀ sí ìdí ọmọ wa. Lẹ́yìn tá a dẹ̀ fi ilẹ̀kẹ̀ sí ìdí ọmọ wa, a dẹ̀ wá rí i pé gbogbo nǹkan tí ọmọ wa dẹ̀ ń ṣe pẹ̀lú bọ́mọ wa yẹn ń gbìyànjú tó, ó dàbí ẹni tí ò mọ̀ ṣe ni. Kí ló yẹ ká ṣe? Ká wá another what? Alternative. Nǹkan tá à ń sọ nìyẹn o. Ẹ wá another alternative. But now nǹkan kò sí alternative. Kò ṣe pé alternative ò sí o, wọn ò follow alternative. Rather, alternative ni pé kí gbogbo wa ká separate, kó ní kálukú máa lọ́ ń lọ ẹ̀. But àwọn kan yìí prove stubborn pé lóò láéláé, ah, Yorùbá Nation ló lè ẹ, pé ẹ One Nigeria ló lè ṣe o. Àwa ń pariwo Yorùbá Nation, àwọn ń pariwo One Nigeria ló lè ṣe, torí pé wọ́n ń rí jájẹ. Bẹ́ẹ̀ ni, wọ́n ń rí díẹ̀díẹ̀ jájẹ lára àwọn ìjọba. Wọ́n dẹ̀ ti gbàgbé wípé àwọn arábí yìí, wọn ò bá wa ṣeré. Wọ́n ṣe ń pa kúkúrú ni wọ́n ń pa gígùn. Ìtorí ẹ̀ la ṣe ń pariwo wípé Yorùbá Nation nìkan ló lè ṣe. Ẹ̀yin ènìyàn, ẹ jáde síta. Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation nìkan ló lè ṣe o. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation nìkan la mọ̀, because àwọn arábí wọn ò bá yín ṣeré. Ẹ lọ ń trust Fúlàní, ìwọ lọ ń trust wọn pé ọ̀rẹ́ ni, neighbor wa ni wọ́n, àwọn àtijọ́ wà láti ọdún mọ́dún, láti oṣù dóṣù látijọ́ wà, ìwà wọn dà. Ta ló sọ bẹ́ẹ̀? Ta ló sọ fún ẹ bẹ́ẹ̀? Àwọn people yìí, wọn ò bá yín ṣeré rárá. A dẹ̀ ti sọ láìmọye ìgbà, wọn ò ṣeré o. Ẹ tètè sọ jí ara yín, because àwọn people yìí, they are not playing at all. Yorùbá Nation is the only solution, either they like it or not. We have seen it all. Yes, you must not allow anybody to deceive you. Ẹ má jẹ́ kí anybody deceive yín. Yorùbá Nation nìkan ló lè ṣe. Alright, my brother, my sister, this is exactly what it is onto this one. What more can we say? Meanwhile, let me have your own take on this, my people, and remember to subscribe for more updates if you are just joining us on this channel for the first time. All right, thanks and God bless.